Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣẹ fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Àjíǹde ara a máa jẹ́ tiwa o. A máa máa lọre, a máa máa bọ̀re. Ìkọ́ ìkọ́ bálá, ìkọ́ ìkọ́ mejò. Ìkọ́ ò ní kọ́ wa lẹ́sẹ̀ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run. Èyí tó ń ṣiṣẹ́ ìjọba nú yín, ọkọ́ ọba, àdá ọba kò ní ṣá lẹ́sẹ̀. Èyí tó dẹ̀ ń ṣiṣẹ́ àdáni kò ní ṣiṣẹ́ gbà o. Lọ́lá bàbá mi Èdùmàrè, bàbá mi Ọ̀rúnmìlà, bàbá Àgbọnnìrègún, àtórí ẹni tí ò sàn ṣe. A máa júnà, a máa júṣe fún yín. So àdẹ̀kù ìmúra ìpàdé court ní on the 4 September and on the 5 September 2023. Kí Ọlọ́run ọba ọba Elédùmarè kó jí kí ọjọ́ dé bá wa láyọ̀ àti àlàáfíà. Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Message tí mo ní fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde. Ó ní àwọn ọmọ Yorùbá kan tán wà lórí TikTok tí a jọ máa ń ṣe conference, ká tó máa ń debate. Ṣé wàá rà àwọn ọmọ Yorùbá tí mò ń sọ yìí? They are very very educated. Wọ́n lọ sí school, ìsọwọ́sọ̀rọ̀ wọn wàá ti rí pé wọ́n kàwé. Wọ́n ní àti gbọ́rọ̀, wọ́n láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n tún ní àti parí ọ̀rọ̀. Kọ́kọ́rọ́ kan wa máa ń bẹyín ajá jẹ́ tí a bá ti argue títí tó bá ti dórí ọ̀rọ̀ religion. Wàá máa wo àwọn people yìí, wọn ò ní, wọ́n á wá confuse, wọn ò ní mọ ohun tó fẹ́ ṣe mọ́, wọ́n máa wá defend irọ́. So nǹkan yẹn máa ń dùn èmi personally pé ah, because mo respect àwọn tó kàwé a lot. Mo respect wọ́n tó lè tó fi àkókò rẹ̀ lẹ̀ fún 8, 6 years, 16 years to 9, 19, 16 years to 19 years tó fi wá ìmọ̀. You are the best. Trust me, I don't joke with people that I educate. I respect them a lot because, but nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ wọn, àwọn tó kàwé yìí, síbí wọ́n tó kàwé, ó kàwé láti fi ní ìmọ̀ ju ẹni tí ó kà lọ ni, láti fi ní òye ju ẹni tí ó kà, láti fi ní òye ju ẹni tí ó kà lọ, láti lè fi tún nǹkan ṣe, láti fi lè fi gbé nǹkan lárugẹ, láti fi lè ṣe a lot of things. So tí nǹkan yìí bá wá ń ṣẹlẹ̀, tí bá rí, kò sí ẹni tó bá kàwé tí bá ti ń sọ̀rọ̀, wàá ti mọ̀ pé eléyìí kàwé. Tó bá ti ń sọ̀rọ̀ lásán, ìsọ̀rọ̀ sí ẹ̀ lásán, wàá ti mọ̀. Ọ̀tọ̀ ní ìwé pé mo parí secondary school o, kẹ máa di ọ̀rọ̀ mi o, pé èèyàn tó kàwé, tó lọ sí school, tó wà educate, àwọn tí mò ń bá wí nìyẹn. So tó study, àwọn tí message mi ń bá sọ̀rọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ tó bá ti di eré ọ̀rọ̀ religion báyìí, brain wọn máa dàrú ni. But ìwọ tó yẹ kó máa educate wa pé ẹ̀sìn yìí wọ́n gbé wá fún wa ni, wọ́n wá fi brainwash wa ni, wọ́n wá fi gba ti ọwọ́ wa kúrò ni, wọ́n wá fi wá ká fi wọ́n fẹ́ káwa wá promote economic àwọn, wọ́n wá gba tiwa láti fi support economic tiwọn ni. Ẹ wo economic tiwa ní Nàìjíríà, ẹ wo economic àwọn tí wọ́n gbé ẹ̀sìn wá fún wa, ẹ wo ìlú àwọn tí wọ́n gbé ẹ̀sìn wá fún wa, ẹ wo ìlú tiwa náà. Ẹ dákun, ẹ gbé sórí òṣùwọ̀n. Ẹ̀tọ́ ẹ nílàkàyè ni mò ń bá sọ̀rọ̀. Ìgbà tẹ́yìn tẹ kàwé tí ẹ wá lè lọ bá wa, tí tẹ lọ bá àwọn, tẹ lọ bá wa tá à ń ṣe ìṣẹ̀ṣe láti bá wa tún àṣà àti ṣe àwọn baba ńlá baba wa ṣe, kẹjí kárí ká gain more wisdom látara títí yín tẹ kàwé, ká lè mọ èyí tó da àti èyí tí ò da nínú àwọn nǹkan ńlá baba táwọn baba wa fi kalẹ̀ fún wa pé "Ah, eléyìí da o, ó bójúmọ́ bẹ̀, ẹ̀yà tuntun ṣe jù báyìí lọ. Eléyìí ò da, tàbá a nílé mọ ṣe ń ta gbangba bẹ̀, ká máa ṣe ní kọ̀rọ̀ yàrá wa tàbá lè pátì." Síbẹ̀ yìí tẹ kàwé lọ́yẹ kẹsì yẹn fún wa. Èyí gangan lẹ wá jẹ́yàn kan tó ń takò àwọn baba ńlá baba yín. Ẹ jọ̀ọ́.
Ìgbà tí wọ́n bá balẹ̀ bàbá tiẹ̀ jẹ́, ta ló fẹ́ wá bẹ́ẹ̀ tún ṣe? Ẹ́ ta ló fẹ́ wá bẹ́ẹ̀ tún ṣe? Ìgbà tí wọ́n bá nílé bàbá tiẹ̀ rùn, o ò lè sùn bẹ̀, o fẹ́ lọ sùn lé bàbá oníbàbá. Tí tó bá dijọ́ kan, bàbá bàbá ò ní lé wọn náà jáde kan gba lé bàbá ẹ lọ. Gbogbo ohun títa lọ lọ́hùn, gbogbo wa tá a fi ń ké pè sórí àṣekalẹ̀ àwọn baba ńlá baba wa ni pé ẹ mọ́ bọ̀ wá, kẹjá lọ tún ṣe kó lè yẹ wá, kó lè sunwọ̀n, kí gbogbo àgbáyé náà lè mọ̀ wá báwa náà wo àṣà àti ṣe wa bó ṣe láyún, bó ṣe lódùn, bó ṣe ládùn tó. Bẹ́ẹ̀ tí wọ́n tó kàwé tó yẹ ká gẹ̀ẹ́nì kankan lára rẹ, tó bá ń sá fún àṣà àti ṣe wa, báwo ló ti fẹ́ tẹ̀síwájú? Ìgbà tó ń ṣèyàwó, àbó fẹ́ ṣèkómọ, àbó fẹ́ ṣe, àbó fẹ́ sílé, tó wá pe onílù kó wá lùlù fún ẹ, dákun, oríkì ìlú wo ni ó fi kì ẹ́ o? Síbí oríkì ilé bàbá ẹ ní èkì ẹ? Ìgbà tí wọ́n tó nílùú ń kí ọ pẹ̀lú oríkì ilé bàbá rẹ yẹn, dákun sọ fún mi, sórí ẹ wú àbórí òwú? Ẹ jọ̀ọ́, mistake táwọn ọmọ Yorùbá tó kàwé ń ṣe nìyẹn o. Gbogbo òwe tí wọ́n kà, wọ́n tún wá jẹ́ ẹrú ní kọ̀rọ̀ yàrá wa tá a bá lè pátì. Síbẹ̀ yìí tẹ kàwé lọ́yẹ kẹsì yẹn fún wa, èyí gangan lẹ wá jẹ́yàn kan tó ń takò àwọn baba ńlá baba yín. Ẹ jọ̀ọ́, ìgbà tí wọ́n bá balẹ̀ baba tiẹ̀ jẹ́, ta ló fẹ́ wá bẹ́ẹ̀ tún ṣe? Ẹ́ ta ló fẹ́ wá bẹ́ẹ̀ tún ṣe? Ìgbà tí wọ́n bá nílé baba tiẹ̀ rùn, o ò lè sùn bẹ̀, o fẹ́ lọ sùn lé baba oníbaba. Tí tó bá dijọ́ kan, baba bàbá ò ní lé wọn náà jáde kan gba lé baba ẹ lọ. Gbogbo ohun títa lọ lọ́hùn, gbogbo wa tá a fi ń ké pè sórí àṣekalẹ̀ àwọn baba ńlá baba wa ni pé ẹ mọ́ bọ̀ wá, kẹjá lọ tún ṣe kó lè yẹ wá, kó lè sunwọ̀n, kí gbogbo àgbáyé náà lè mọ̀ wá báwa náà wo àṣà àti ṣe wa bó ṣe láyún, bó ṣe lódùn, bó ṣe ládùn tó. Bẹ́ẹ̀ tí wọ́n tó kàwé tó yẹ ká gẹ̀ẹ́nì kankan lára rẹ, tó bá ń sá fún àṣà àti ṣe wa, báwo ló ti fẹ́ tẹ̀síwájú? Ìgbà tó ń ṣèyàwó, àbó fẹ́ ṣèkómọ, àbó fẹ́ ṣe, àbó fẹ́ sílé, tó wá pe onílù kó wá lùlù fún ẹ, dákun, oríkì ìlú wo ni ó fi kì ẹ́ o? Síbí oríkì ilé bàbá ẹ ní èkì ẹ? Ìgbà tí wọ́n tó nílùú ń kí ọ pẹ̀lú oríkì ilé bàbá rẹ yẹn, dákun sọ fún mi, sórí ẹ wú àbórí òwú? Ẹ jọ̀ọ́, mistake táwọn ọmọ Yorùbá tó kàwé ń ṣe nìyẹn o. Gbogbo òwe tí wọ́n kà, wọ́n tún wá jẹ́ ẹrú fún another religion. Àdìjọ́ yìí tẹ̀ tí ń lọ sí ibi tẹ̀ tí ń lọ ń jọ́sìn, níjọ́ lẹ ti bọ́ lọ́hùn pàdé ń bẹ̀ rí tẹ́tí ní tó bàbá wa kì í yín ni ẹ káàárọ̀ Elédùmarè, ẹ káàárọ̀ Ọlọ́run, kọ́lọ́hún ní ọwọ́ àjẹkọ́ wa ní ẹ̀yin ẹrú mi, ẹ̀jín dáadáa, mò ń bọ̀, mo sáré fẹ́ fọnu. Ẹ pé bìkẹ́lẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀ búlọ́ọ̀kù àti sìmẹ́ǹtì wọn kọ, kò sílé Ọlọ́run kankan bí kankan. Ọlọ́run ò nílé kan tó ń gbé, àkọ́fin tẹra wa jẹ ni. Ẹ jí káwa ní o proud àṣà wa àti ṣe wa, kọjọ́ ọ̀la wa lè dára. Òun kọ́ ọmọ lọ lé kéwú, òní ọlọ kéwú, àwa náà kéwú náà, àwọn bọ̀dá wa kéwú, àwọn àǹtí wa kéwú, àwọn bàbá wa kéwú. Wọ́n padà sọ ọ́ ẹni tí wọ́n pàdé, wọ́n mọ̀ pàdé ládùúgbò ni, àbí kọ́ ọmọ wa kírun sókun lára, àbí kọ́ ọmọ wa gbòòrò kórúkọ mọ́mọ́ ha, ó ṣèkánnu gbogbo ẹ̀. Ẹ lọ kó àwọn ọmọ yín síbi sí bọ́ọ̀lù, sí boxing, sí eré sísá, sport. Nǹkan tó ń rè lágbàáyé nìyẹn. Wàá kọ́ ọmọ ẹ lọ lé kéwú, kọ́ lọ kéwú, ẹ̀ mọ́ dá wà láyé ládùúgbò ni. Ọmọ ṣe bí àwọn bọ̀dá wa kan onígèrè lérí. Ẹ wo ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, ẹgbẹ́ yẹ tún gbé yẹ̀ wò.